Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, àwọn obìnrin ló bá wí. Kí obìnrin kó beautiful ju Sophia Loren lọ, Elizabeth Taylor, kó má beautiful, kó pupa bí òyìnbó, kó dúdú bí kóró oṣin ebony, kó ga àbí kó kúrú, kíwẹ̀ da àbí kíwẹ̀ má da, kó níṣẹ́ àbí kó má níṣẹ́, kó kàwé gan o ọ̀ kó má kàwé gan, kó lọ́yàyà àbí kó má lọ́yàyà, kó ní ìbẹ̀rù àwọn èèyàn àbí kó má ní ìbẹ̀rù èèyàn, kó máa bọ̀wọ̀ fúnyàn àbí kó má bọ̀wọ̀ fúnyàn, kó nídìí ńlá àbí kó nídìí kékeré, kó lọ́yàn ńlá àbí kó lọ́yàn kékeré, kó lè jẹ́ṣu ní sex vigorously or kó dàbí log of food tó bá ń bá sùn, kó sanra àbí kó gbẹ, kó léyín tó dáa, kó má léyín tó dáa, kó rùn dáadáa àbí kó má rùn dáadáa, kó kàwé àbí kó má kàwé, kó níṣẹ́ àbí kó má níṣẹ́, kó ní good manners àbí kó máa ṣe bí ẹni tí wọ́n gbéra ná rárá. Tí ó bá ní gbogbo eléyìí, ìyẹn ò sọ pé kọkùnrin dúró tì yàn o, ìyẹn ò sọ pé kí ọkùnrin nífẹ̀ẹ́ yàn, because ká má gbàgbé àwọn obìnrin pé orí méjì lọkùnrin ní, orí tòkè àti orí tó wà nínú ṣòkòtò. Kò sí bó ṣe lè tẹ ọkùnrin lọ́rùn tó, tó bá máa dúró tì á dúró tì ẹ̀. Tó bá ní dúró, gbogbo nǹkan tí mo kà síwájú yẹn, wọn ò ní dúró. Ó kù sí ọwọ́ ọkùnrin láti dúró ti obìnrin. Torí ìdí èyí, ẹ má jẹ́ ká para wa, ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa tẹ́ wa lọ́rùn. And sometimes it's good kí ọkùnrin kó nífẹ̀ẹ́ wa ju bá ṣe máa nífẹ̀ẹ́ wọn lọ, because sometimes tí a bá nífẹ̀ẹ́ ọkùnrin ju bọ́n ṣe nífẹ̀ẹ́ wa lọ, wọ́n máa ń take wa for granted, wọ́n máa ṣìwà wò, wọn ò ní gbé wa bí ẹyin. But tó bá nífẹ̀ẹ́ wa ju bí a ṣe nífẹ̀ẹ́ wọn lọ, wọ́n tọ́jú wa, wọ́n á fìfẹ́ hàn sí wa. Torí ẹlòmíràn ní, "Ah, mo máa ń bọ́kọ mi sùn." Tó bá bá wọn sùn 24/7, tó bá máa bá ẹlòmíì sùn níta, ó kù sí wọn lọ́wọ́, wọn á bá ẹlòmíì sùn. "Ah, mo lọ́yàn, mo nídìí." Wàá rọ́kùnrin míì, ìyàwó ẹ̀ bíi princess ni, very beautiful. Àwọn tó máa bá sùn níta, wọ́n dàbí chimpanzee, because orí méjì lọkùnrin ní. Torí ẹ̀ mo ṣe sọ fún èèyàn kan, kò sí nǹkan tí mo ṣe fún ọkùnrin yìí, kò sí nǹkan tí mo ṣe fún ọkọ mi, ó sì ń wò ta, ó máa wò ta, because àwọn ọkùnrin míì, wọn ò ní tẹ́ lọ́rùn. Kì í ṣe gbogbo ọkùnrin o. Àwọn ọkùnrin míì, a hole is a hole. Wọ́n fẹ́ yàwó tó níṣẹ́, tó lọ́yàyà, but ọmọ aláta, ọmọ tó ń kiri dùndú ló máa máa wò wọ́n bí àfiṣe ni. So therefore, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, because we cannot pour from empty cup. Kò sí gbogbo nǹkan tí mo kà, mo kàwé, mo lè sọ òyìnbó, mo lè ṣeré, mo respect ọkọ mi, tó wà máa ṣe ṣìnà, ó máa ṣe ṣìnà. Ọkùnrin míì, wọn ò ní tẹ́ lọ́rùn, because ọkùnrin máa wà attracted sí nǹkan tó bá rí nígbà míì. Obìnrin, emotional affair la máa ń ní. Bóyá tọkùnrin yẹn ò bá love wa ọ̀ tó bá ń fìyà jẹ wá, a lè lọ wò ta. Bọ́kùnrin tó bá ti rí nǹkan kan tó ń shake nínú skirt àbí nínú ìró, ẹlòmíì, ìyàwó ẹ̀ máa lọ́yàn ni, wàá rí nǹkan tó lọ ń gbé níta bí òróǹbó kúnkúló báyìí lọ́yàn ẹ̀, because orí méjì lọkùnrin ní. Ẹ ká tọ́jú ara wa, ká nífẹ̀ẹ́ ara wa, ká tọ́jú àwọn ọmọ wa, but ẹ má máa jẹ́ ká tanra wa pé, "Oh, I'm doing all this, kò lè wò ta." Ọkùnrin tó wà máa wò ta, á wò ta o. Kò sí nǹkan tó lè ṣe fọkùnrin míì, tó wà máa wò ta, ó máa wò ta ni, because wọn ò ní tẹ́lọ́rùn, wọn wà disciplined, wọn ò ní integrity, wọn wà honest, especially àwọn ọkùnrin míì tó bá mutí gan. Gbà míì, sense wọn pẹ̀lú ọtí yẹn ó máa wà diluted, wọ́n á ti ṣe nǹkan míì. Torí ẹ̀ la ṣe máa rọ́kùnrin míì tó máa gbóbìnrin míì, tó máa di jọ́kè, tó máa ní, "Ah, mo dẹ̀ bẹ ẹ sùn yá níyẹ̀, ó bá mi sùn mọ́jú." Ẹlòmíì, àgbàlagbà mo máa gbé tó máa bá sùn, torí ó ti lọ sí club, ó ti yó.
A máa wò pé kí ni mo ṣe fún, but the deed is already done. So ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kún bẹ́ẹ̀ kó sì láyé yìí o, pé tí nǹkan bá ṣẹlẹ̀, ọkọ mi máa kú àbí ìyàwó mi máa kú náà. Fún bẹ́ẹ̀ kó sì láyé yìí. Ẹ ká tọ́jú ara wa, ká nífẹ̀ẹ́ ara wa, ká tọ́jú àwọn ọmọ wa. Then sometimes o ò lè overdo anything for men. You can't, because àwọn ọkùnrin míì wà tó yẹ pé ò lè satisfy wọn sexually ni, emotionally ni. Ẹlòmíì, òun ló ń bọ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tún máa mú owó tí ìyàwó ẹ̀ tó ń fún, ó tún máa lọ máa fi ní àlè níta, because they are never satisfied. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí. Ẹ ká tọ́jú ara wa. Bọ́ pé ọkọ mi ò lè ṣe nǹkan kan tẹ́lẹ̀, máa sọ pé ọkọ mi ò lè ṣe, kò ṣe lójú ẹni o, ó ń ṣe lẹ́yìn ẹ̀. And sometimes ìyàwó ló máa ń gbẹ̀yìn láti mọ àṣírí ọkọ ẹ̀, and sometimes ó lè má gbẹ̀yìn láti mọ̀ ọ́, torí obìnrin míì kò fẹ́ òótọ́ ọ̀rọ̀. Ó rí báyìí ni o, ìgbẹ́rẹ̀ ọ̀nà rẹ̀ ni ó mọ̀ pé ọkọ òun ṣe ṣìnà, but they are still in denial. Ọkọ mi ò lè ṣe. So a lot of people tó mọ̀ pé ọkọ ẹ̀ ń ṣe, wọn ò ní lè sọ fún ẹ. Bí ibi tó bá tiẹ̀ sọ fún ẹ náà, ọkọ ẹlòmíà ni wọ́n purọ́ mọ́kọ òun ni. But ọkùnrin, èèyàn ni wọ́n, they can do and undo. Obìnrin náà, they can do and undo. Tí ibi àwọn ọmọ wa tó bá wà lọ́dọ̀ wa ni ọmọ wa, tó bá ti jáde kúrò lọ́dọ̀ wa, àmọ́ nǹkan tó ń ṣe. Bí ọkùnrin náà ni, when they are with us, they are husband, but tó bá ti kúrò lọ́dọ̀ wa, àmọ́ itú tó ń pa níta. But yẹ ká tọ́jú ara wa. Don't put all your investment in a man, because nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa, àná ojú tó máa báyàn ká lẹ́ngbà mi kì í ṣòwúrọ̀ ṣepin. Some people are lucky láti fi ọkọ tó jẹ́ pé they are disciplined, wọ́n ń ṣèranù. And some people, they are disciplined to the extent pé wọ́n ń ṣèranù náà o, but wọ́n ò ní overdo things outside. Wọ́n á tọ́jú ìyàwó wọn nílé. They won't mess with their wife, the girlfriend won't mess with their wife. But ọkùnrin míì, oníkóbókòbó, tó bá ti dọ́dọ̀ obìnrin, gbogbo ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ló máa sọ, bí ẹni pé wọ́n ní diarrhea of the mouth ni. So ẹ jẹ́ ká tọ́jú ara wa. Bọ̀ pé nǹkan kan wà pé ọkùnrin ò lè ṣe, kò sí nǹkan tọkùnrin ò lè ṣe àfi tó bá fẹ́ ṣe. Even kò ṣáájò, àwọn míì believe ní àjò. Gbogbo owó tó yẹ kó fi ṣe, kó fi níláárí, kó fi kọ́lé, kó fi ra mọ́tò, àjò ló máa fi ṣe lórí ọkùnrin. Pẹ̀lú ẹ̀ náà, ó máa já sí irọ́ ni, because ọkùnrin will do whatever they want to do. Kò sí àjò tó lè ṣe. Even ẹlòmíì ò ṣáájò fọkọ ẹ̀ rí, bọ́kùnrin yẹn, ó máa stay put with the wife ni, ó máa respect ẹ̀, ó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, ó máa tọ́jú ìyàwó, ó máa tọ́jú àwọn ẹbí. But ọkùnrin míì, kò sí nǹkan tó lè ṣe, ó máa ṣèranù ṣáá ni, because ìranù is embedded in them. Ọlọ́run máa mú gbogbo wa o. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. You cannot pour from empty cup. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká tọ́jú àwọn ọmọ wa. Nǹkan míì tí yóò bá lè sọnù gbà míì, ìyẹn ò kí ń fún spouse ẹ o, because ó ti mọ̀ pé oníranù ni. Anything tó bá ṣe fún, máa lọ náwó yẹn síta ni, kò ní ná sínú ilé. So why are you wasting your time? Ẹlòmíì àti ẹ̀tún máa sọ pé Ọlọ́run is not going to come downstairs láti sọ fún ẹ. You are not blind. Ẹ tó treat ẹ dáadáa, tó respect ẹ, tó ń gbé ẹ wọlé STD lójoojúmọ́, tó ń ṣe nǹkan fáwọn obìnrin níta, agídí ló máa fi ṣe nǹkan nínú ilé, and you still thinking pé ó máa change, ó máa change. Ẹlòmíì, ó máa change ni wọ́n máa 70 sínú ilé ọkùnrin yẹn, which is their choice. But ẹ yẹ ká invest nínú ara wa, because we cannot pour from empty cup. I will continue saying that, because ẹlòmíì, ó ti mọ̀ pọ́kùnrin kò ní láárí. So why are you wasting your time with him? And if you want to waste your time with him, it's left for you. Bẹ́ẹ̀ ẹlòmíì àti gba kámú pé okay, I will stay with him, but invest in yourself. Jẹun tó dáa, lògùn ẹ lásìkò, go on vacation, spend money on yourself and look good. Bẹ́ẹ̀ lómi, ó máa wà nínú ilé ni, ó máa rorò mọ́ra bí ẹni pé wọ́n da omi tútù sí lára, pé tó bá gbọ́ pọ̀pọ̀ òun ní àfíà. No, take care of yourself, smell nice, go on vacation. Wọn náà bá náwó yẹn, tó yẹn bá wà nulẹ̀, Ẹlòmíì a máa sọ, "Ọkọ mi ò lówó, a máa máa manage," but àwọn tó wà ń ta wọn ò bá manage. Spend money on yourself, look good, smell nice, kó àwọn ọmọ ẹ lọ fún vacation tó bá lóun ò lọ torí ìranù tó fẹ́ ṣe. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kún bẹ́ẹ̀ kú kò sí láyé yìí o. Ká má máa tanra wa jẹ pé somebody will not die because will die because of us. No, nobody will die because of anybody. We just need to take care of ourselves. Òní fẹ́ lomi ṣe wá o, àdẹ̀ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.